Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ilé-ẹjọ́ Ṣẹ̀ríà rí ẹ̀wọ̀n he lórí ẹ̀sùn pé wọ́n gba rìbá 500 mílíọ̀nù náírà. A ó fi mọ́ àwọn báńkì tó bá ń kó owó náírà àtijọ́ sínú ATM wọn dánrin, CBN. Ilé-ẹjọ́ májísíréètì ní ìpínlẹ̀ Kánò ti pàṣẹ pé kí àwọn adájọ́ ní ilé-ẹjọ́ Ṣẹ̀ríà lọ́ọ́ fi ẹ̀wọ̀n jura lórí ẹ̀sùn pé wọ́n jí owó tó tó 500 mílíọ̀nù náírà. Adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ló sọ bẹ́ẹ̀ lásìkò tó ń dá ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn òṣìṣẹ́ ilé-ẹjọ́ Kano State Sharia Court Division pé wọ́n lu àwọn aláìní ní pọ́npọ́. Ẹ̀sùn tí wọ́n fi kan àwọn 14 tí ọ̀rọ̀ kàn náà ni olè jíjà, píparọ́, yíyí ìwé àti ìwà ọ̀daràn. Adájọ́ Mustapha lásìkò tó ń ka ìdájọ́ rẹ̀ ní ẹ̀sùn wọn tako ìwé òfin ìwà ọ̀daràn. Adájọ́ ní àwọn adájọ́ ilé-ẹjọ́ Ṣẹ̀ríà náà.